Ẹnu ẹnìkan ò gbà kó lóun ó lanu yóò bu àwọn àgbààgbà tiwa. Kí ẹ lóun fẹ́ bú bàbá ṣé Nasiru Kabara. Kí ẹ lóun fẹ́ bú bàbá ṣé Amadu Rufai Dasalati.
رضي الله تعالى
Àbí kí ẹ lóun fẹ́ bú bàbá Ọlọ́run gbọ́.
رضي الله تعالى عنه. سباب العارفين. بيننا لا بفقد أو بقصد زلتنا. حمدا لله، شكرا لله الأنام لودات شيخنا في ديننا، لولا شيخي لكنا طاغيا. قد هدانا في سبيل حسنة. نسأل الله تعالى حفظة من شرور الخلق سواجنا، وصلاة الله دوما سرمدا لنبي الهاشمي جندنا، لنبي الهاشمي جندنا، يا ربنا يا إلهي.
Olúwa wa o, ọba tó tóbi ju gbogbo nǹkan lọ.
اغفر تاجا للدين.
Ọlọ́run bó ti tà bàbá tó ṣe ń gbàgbé ló ṣe.
واجعله بالسعداء
Àwọn tí wọ́n jagun bẹ́ẹ̀ sójú náà sí láwùjọ bẹ́ẹ̀.
في زمرة المرسلين.
Àwọn ẹni rere ní ìwé ní kọ́ wà wà náà
اغفر أبا تاج الدين.
Ọlọ́run gbọ́ níjẹta lẹ́dọ̀ọ́ bá
أكرم لتاج الدين.
Àwọn ẹni tó ọmọ ṣe fáwọn ẹni rẹ nínú sáré.
ونقه من خطايا.
Ọmọ ọmọ wọn lẹ́nu tí jẹ́
واغفر لتاج الدين.
Ọmọ ṣàmójúkò fún ọmọ ọmọ sọ́dẹ̀.
وكل نبي مدادنا يكفناها للشيخ.
Ọmọ lọ́gbẹ̀rẹ̀ Ọlọ́run. Tí wọn nínú ìsìlámù
لا تفتنا بعد الشيخ.
Tí bàbá wa ti lọ àlùkìyámọ̀ tán.
قم بالجماعة الشيخ.
Àwọn tí wọ́n dúró ti ṣẹ́ náà.
يا ربي ذاك عبيدك.
Wọ́n lọ gbẹ̀rẹ̀ fún bàbá.
عيوبه بل بهونك.
Gbogbo tí ń jẹ́ ìkẹ́ rẹ̀ tí jẹ́ àánú rẹ̀.
جنوبه بجوارك.
Gbogbo tí ń jẹ́ gbìyànjú rẹ̀ lójú ọ̀rọ̀ rẹ̀.
ونقه من عذابك.
Ọlọ́pàá làwọn pọ̀ níbi ìyá rẹ̀.
يا ربي أنت القيوم.
Ọba tí máa yẹ nǹkan Ọlọ́run.
قائم لشيخ شماس.
Wọ́n wìrà sáré bọ́ra yẹ̀ wọ́n Ọlọ́run.
من شيخنا من السنن.
Gbogbo tí ń jẹ́ àwọn aburú bá yà wọ́n fún àwọn.
من شيخنا من المرض.
Gbogbo tí ń jẹ́ ìsìnkú àyà wọn ṣẹ́kù wa.
من شيخنا من الهم.
Gbogbo tí ń jẹ́ gbogbo bá yà wọ́n ṣẹ́kù wa bẹ́ẹ̀.
من شيخنا من الغم.
Gbogbo tí ń jẹ́ ìnira bá yà wọ́n ṣẹ́kù wa bẹ́ẹ̀.
من شيخنا من الطيور.
Gbogbo àwọn tí ń jẹ́ ojú bá yà wọ́n ṣẹ́kù wa.
من شيخنا من الهيون.
Gbogbo tí ń jẹ́ àwọn nǹkan tí wọ́n máa ń
من شيخنا من الفاكر.
Gbogbo tí ń jẹ́ òsì bá yà wọ́n ṣẹ́kù wa.
ومن كل شر الخناس.
Àwọn èèyàn tí wọ́n máa ń mi nǹkan Ọlọ́run.
رجل عليم شجاع وفتح الحبيب وزير.
Wọ́n jọ kú rẹ̀ náà bàbá Ọlọ́run kò tà láti
رضوان الله عليه.
Àwọn ṣẹ́kù wa ní gbogbo ìgbà.
وعذاب دون صدير. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. محمد رسول الله صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun ìkàlẹ̀ yìí, ẹ bá mi wí gbólóhùn yìí pé أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Bí a bá mọ títóbi Ọlọ́run
Ọmọ títóbi Ọlọ́run.
tó sì gbà pé Ọlọ́run náà ló ṣẹ̀dá rẹ̀.
Òsìgbà kọ́lọ́ náà ló ṣẹ̀dá rẹ̀.
Tó wá nígbàgbọ́ sí wípé ọba tó mú ẹ wá sáyé òun náà ní ń tọ́jú rẹ, bá mi gbé títóbi fọlọ́run náà.
الله أكبر.
Alájọ Naim, ẹ dákun, ẹ jókòó. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mo ìjókòó yìí ó kún mi lójú púpọ̀. Àmọ́ jẹ́ nǹkan kí àwọn bàbá tó bí wa tí wọ́n rè wá.
حياكم الله.
Tó sì dájú pé Lónìí kánú màálà.
الله.
Àfi kéèyàn rántí wọn pé lànà khairu àjìdáàdì.
لنا خير أجداد به تم فاخرنا.
Gbogbo fàárí tí a ń ṣe lónìí, ẹni àwọn tó jẹ́ máa rí fàárí ṣe, bàbá Ṣéwù Nasiru Kabara yìí.
لنا خير أجداد به تم فخرنا.
A lè sọ Haúsá, ó yọ dáadáa lẹ́nu bàbá Ṣéwù Kabara yìí.
لنا خير أجداد.
Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni mo ti kéwú ni, bàbá Ṣéwù Alika Salati, èmi náà ó dà yín láàmú díẹ̀ o.
حياكم الله. لنا خير أجداد.
Ọpọlọ wà ní.
به تم فخرنا.
Kí n lè kéwú lẹ̀ Yorùbá, kí n kéwú ní Mẹ́ríkàsì. Ẹ bá tọ́ka pé lágbájá báyìí, àlímù tàmẹ́dò àlímù, èmi lẹ́ka sí kẹta.
الله. لنا خير أجداد.
Ṣé àlíkà ó yà yín lẹ́nu àbí báwọn kọ́?
الله. لنا خير أجداد به تم فخرنا.
Gbogbo fàárí tá à ń ṣe káàkiri lónìí. La ilaha
إلا الله.
Ìdání.
حياكم الله. لنا خير أجداد به تم فخرنا.
Kéèyàn tó láyà pé mo ru iṣẹ́ Ọlọ́run lórí.
حياكم الله.
Mo wá fẹ́ fi hàn gbogbo ayé pé kò sí kankan ìlàlà. Iṣẹ́ ni.
حياكم الله.
Sẹ́nìkan ẹnìkan ṣe síwájú bàbá Sàláàtì.
لا إله إلا الله شيء.
Wa hadha huwa su'al.
الله. وأشرف آبائه به جل قدرنا.
Èyí ò sì gbọ́dọ̀ jọ láàkiri kan. Ìlú kí ẹ máa pè ní kí.
أي.
Àná sàrọ́ọ̀nì. Ọmọ máa bàbá Khalifa dájú ni.
Radiyallahu ta'ala anhu. Ọlọ́run bọ̀ tàná.
Ọmọ máa nù.
حياكم الله.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa ṣe Khalga. Bàbá ṣe Khalga, ìtí mò ń wò lára gbogbo ìran Sàláàtì nǹkan kan náà ni. Kò sẹ́nìkan tí ń bẹ ló ní tí ń bẹ nínú yín tó dájú pé ojú ẹ̀ kò tó ojú bàbá ṣe Sàláàtì.
الله. وأشرف آبائه به جل قدرنا.
Ìtò jẹ́ máa rí mímí, tó jẹ́ máa jáde, tó jẹ́ máa rọ̀rọ̀ sọ. Nǹkan méjì náà ni mímọ̀ ni.
الله.
Àti iṣẹ́ tí bàbá yìí ṣe tó dáa.
حياكم الله. وكنا كرام القوم.
Àìmọye ọmọ àfa, àìmọye ọmọ àfa mi náà kò lè jáde mọ́. Ó ti wọlé. Bàbá wa ṣe Ahmed Rufai Inda Salati.
شيخ رضي الله تعالى عنه.
Alibarika wa la ń jẹ́ yóò bí i.
به جل قدرنا.
Ẹnìkan ò ní lo iyì iyì nílẹ̀. Iyì ta ló lù ẹ́ dàkú? Wọ́n bá lo iyì bàbá Shehu Nasiru Kabara, wọ́n máa lo bàbá iyì bàbá wa ṣe Ahmed Rufai Inda Salati.
شيخ وكنا كرام القوم لا من لئامهم.
Ẹlẹ́ẹ̀kẹta ni bàbá wa ṣe Abdulaziz Ọlọ́gbọ́.
شيخ رضي الله تعالى عنه.
Ẹ wò dààmú tí bàbá náà dààmú.
كنا كرام القوم.
Bàbá tó kó sẹ́jọ́ kó sẹ́jọ́, wọ́n fẹ́ tu wọn rí tú ni.
كنا كرام القوم.
Bàbá tó dájú pé ibi tí bàbá ṣe Ahmed Rufai bá wà, ibẹ̀ náà lẹ́sìn máa rí bàbá náà.
الله رضي الله تعالى عنه.
Wọ́n ń pọ̀ sí wọn láàánú.
كنا كرام القوم.
Ọkàn wọn balẹ̀.
كنا كرام القوم.
Ṣé wọ́n tẹ́ lánàá? Ó sọ̀rọ̀ màmá wa ìyá gbogbo.
حياكم الله.
Mo ń kí àwọn bàbá wa náà ni mo ń bọ̀ wá kí ẹ̀yin lẹ lórí ire tòní.
الله. كنا كرام القوم.
Ìyá mélòó ló ráyè jókòó níbi oríire ọmọ ẹ̀? Wọ́n ń bẹ léléwé ẹran.
لا إله إلا الله. كنا كرام القوم.
Bàbá àgbà Ọlọ́run gbọ́.
شيخ رضي الله تعالى عنه.
Bàbá náà ṣiṣẹ́ títí tó fi padà sọ́dọ̀ Ọlọ́run.
لا إله إلا الله.
Bìhín.
جل قادرنا.
Bàbá Najimudeen Alukubro.
بهم جل قادرنا.
Àwọn yẹn gan ni àwọn ní Sufi o.
بهم جل قادرنا.
Àmọ́ àwọn kan ní wọ́n ṣiṣẹ́ tí Sufi fi ráàyè gbádùn.
لا إله إلا الله.
Bàbá ṣe Ádámà.
أوه. رضي الله تعالى عنه.
Bàbá ṣe Kamaluddin.
رضي الله تعالى عنه.
Ọlọ́run má ṣe bá wa pa gbogbo àwọn bàbá wọ̀nyí, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́.
آمين يا الله.
Bá a ṣe pọ̀ tó yìí náà ni kúlọ̀ aláwọ̀ ẹyọ kan pẹ̀lú bísímìlà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa ṣe halka wọ́n ní àrẹ̀jálù kawwamuna.
على النساء الرجال قوامون على قوامون على النساء.
Kàwámù yẹn. Àwọn àforíjì mi lónìí, mo fẹ́ padà sọ́dọ̀ ìyá wa.
حياكم الله.
Bàbá ṣe halka sàláàtì.
حياكم الله.
Mo kí màmá rẹ̀ ìyá dùnú.
الله.
Ẹ dákun, ẹ bá mi fojú ẹ fojú wọlé dáadáa. Ìyá tó dàbí ìyá yìí. Nínú kàdé àyè ni mo sọ.
Ọjọ́ tòní.
Lọ́jọ́ tòní. Ẹ wo màmá yìí bí wọ́n ṣe jókòó. Mo wá ń wo bí bàbá wa ṣe àǹkà ṣe dúró tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ojú wọn jọra wọn.
الله. لا إله إلا الله.
Èyí ti rí tóbìnrin tún jọ bàbá tó bí.
لا إله إلا الله. حياكم الله. ولو كانت النساء كمثل أبي.
Ojú màmá yìí wá dà gẹ́gẹ́ bí ojú bàbá ṣe Abdullahi Salati.
ولو كانت النساء كمثل أبي.
Ibẹ̀ yìí ti jókòó ẹ̀rí ṣe wùrọ́dọ̀. Ẹ ṣe wùrọ́dọ̀ bó ṣe dàbí tùmátì àwọn.
كمثل أبي.
Mo wá tún wo ṣe wùrọ́dọ̀ pé ṣé Nàìjíríà yìí náà ní gbé ní àbílẹ̀ Lárúbáwá.
لفضلت النساء على الرجال. لفضلت النساء على الرجال.
Bàbá ẹ̀yin lé lórí rẹ̀ tòní. Ẹ dákun, ẹ jẹ́ àjọ ṣe líláfi fún màmá wa.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا مجيب الدعوات.
Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
آمين.
Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
آمين.
Àmọ́ pẹ̀lú àlàáfíà.
آمين.
Pẹ̀lú fàyàbalẹ̀.
آمين.
Pẹ̀lú àsìkí.
آمين.
Láhàólà.
ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá ṣe alkọ.
أدام الله آياته شيخ.
Àsìkò ti lọ ikọ̀ ẹ Ọlọ́run yóò mú gbà mí wá.
حياكم الله.
Bàbá ṣe alkọ, àsìkò ti lọ, Ọlọ́run mú gbà mí wá. Ẹ iná ni kò.
Lásìkò lọ́wọ́.
Nígbà tí wọ́n ti pè bàbá làbáìkà
أي.
tó wá dúpẹ́, mọ̀lẹ́ ti tún ọ̀rọ̀ ṣe.
Ẹni tó fìtì ọ̀rọ̀ àtọpẹ́ òun náà ni wọ́n bàbá wa Làbáyíkà.
أدام الله حياته.
Ẹ̀yin ni bàbá lọ́pẹ́. Ó ti pẹ́ a máa wá pàdé káàkiri káàkiri. Ọ̀kan lọmọdé o.
حياكم الله.
Ọ̀kan lọmọdé o.
أدام الله حياته.
Ọmọ ò lè jọ bàbá o.
Ká máa bínú ọmọ Nàkíbù ìjọ bàbá jò, ọmọ ò lè jọ bàbá. Ká máa bínú ọmọ.
أدام الله حياته. صلاتي وتسليمي وأذكى تحياتي على المصطفى المختار خير برياتي. صلاتي وتسليمي وأذكى تحياتي على المصطفى المختار خير برياتي. صلاتي وتسليمي وأذكى تحياتي على المصطفى المختار خير برياتي. صلاتي وتسليمي وأذكى تحياتي على المصطفى المختار خير برياتي وتسليمي.
Abdulrasheed.
وكنا عظام القدر قد طاب ذكرنا.
Mo kí bàbá wa.
شيخ الحلقة.
Bàbá wa Nakibola Ashraf.
أدام الله حياته.
Ṣé mo ti parí kíkí ti bàbá ṣe àlùkò?
حياكم الله.
Mo ti kí wọn tán. A ṣe ìgbẹ́nu lẹ́yìn.
وكنا كرام القوم لا من لهامهم.
Mo kí bàbá wa Nakibola Ashraf.
أدام الله حياته.
Àwọn Ọlọ́run fi sí lẹ́nu pé kí wọ́n máa káyọ̀ máa pè mí ní olùkọ́ àgbà.
حياكم الله.
Àwọn ni wọ́n wá mọ tí ó ti dẹ́rù bá. Àwọn ni wọ́n wá mọ tí wọ́n gbà lérò débẹ̀.
حياكم الله.
Kí gbólóhùn olùkọ́ àgbà tó jáde.
حياكم الله.
Bàbá Nakibu.
أدام الله حياته.
Àmì ọmọ bí ẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilé bàbá Sàláàtì o. Ẹ jọra ayé púpọ̀.
لا إله إلا الله.
Ìmọ́lẹ̀ yẹn ní agbára ó bù ha.
حياكم الله.
Ẹ wo ṣé àlùkò, ẹ wo bàbá Nakibu.
عظيمان كريمان شريفان.
Kábíyèsí Ọlọ́run.
حياكم الله.
Bàbá ṣe àlùkò èyí ti rí.
حياكم الله.
Bàbá Nakibu ọlọ́jà rí ibẹ̀ o.
آمين يا الله.
Ẹ ní dídààmú náà ayé.
آمين.
Ẹ ní mọ̀nira nù ayé o.
آمين يا الله.
Ọlá bíbí òṣèlú ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo fi tiyín náà kí bàbá wa ṣe alkọ̀.
أدام الله حياته.
Gbogbo tẹ́ ń sọ mo gbọ́. Tí Khalifa Suleimana ní Bariga bó ṣe ṣẹlẹ̀ ní àga wáìtì báyìí tó pe èèyàn méjì ni wọ́n gbé kalẹ̀ fún bàbá wa ọlọ́ngbọ̀n tà náà.
حياكم الله.
Kí wọ́n tó sọ pé àga èèyàn méjì lélẹ́yìí. Kí ẹ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn ẹgbẹ́ náà lẹ sì jókòó sí.
الله.
Títí tá a fi parí ìjókòó ni. Àṣẹ gbàgbé.
الله.
Ọlọ́run ní jó pàdé ẹ.
آمين.
Mo ló ní nǹkan tẹ́ ẹ ṣe Ìlú Ìlọrin kéèyàn tó máa ṣe tafsiri kérò tó máa pọ̀ báwọn. Kí tó kò ń bí, kí tó kò ń bí lálẹ́ ní àyè. Àjọ ríra.
Tọ́. Hayakum Allah. Allah.
Bàbá ṣe àńkọ̀.
Ya Allah hayatahu.
Àánú Ọlọ́run ní bẹ pẹ̀lú yín.
Oh.
Kàrámà bàbá náà ní sì ń bẹ pẹ̀lú yín. Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín.
Mo kí bàbá wa Khalifa Amasa.
Adama Allahu hayatahu.
Inú wọn dùn nígbà tí wọ́n bá mi lórí kalẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́.
Hayakum Allah. Wọ́n pariwo Ṣàmásù.
Wọ́n á pariwo Ṣàmásù.
Hayakum Allah.
Bí gbogbo ayé ṣe mọ̀ yín sí látàná kó tó dè nínú.
Allah.
Ẹ wá yí padà.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe lánàá náà lẹ́tọ́ wá ṣe lónìí.
Oh.
Ayé ò ní yí dẹ́ndé fún yín.
Àmín.
Àdúrà Abẹ́òkúta nù. Ayé kò ní yí dẹ́ndé fún yín.
Àmín ya Allahu.
La hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo ti kí alájọ wa Khalifa Naim.
Ya Allah hayatahu.
Mo ti kí yín o. Mo ti kí yín. Bàbá wa yìí mo ti kí yín. Àbí?
Hayakum Allahu.
Bàbá wa àgbà Ìmọ̀tọ́lá. Ọlọ́jà àríyìn pẹ́ o.
Àmín.
Ṣé o rọ́ ọ̀dọ̀?
Oh.
Ọlọ́run níjó bàjẹ́.
Àmín.
Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ṣe àkọ́ ti ṣe wá sí.
Oh.
Àbá wa àkọ́kọ́ náà ti ṣe wá sí nípa nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Torí àdé bá wọn lẹ́nu ẹ̀. Èmi rèé, mi ò lọ jìnnà o. Èyí orí ń dàbá bọ̀ tá a dólé lórí náà la ṣì wà.
Allah.
Bàbá ọ̀tẹ́ ó dé àìsàn lánàá. Kí làwọn èèyàn ṣe? Ọ̀hún.
Hayakum Allah.
Bí bàbá Nàkíbù ṣe yọ síbẹ̀ táyé pariwo nù.
Oh.
Èyí ti ní tààrà ariwo pamọ́.
Ilaha illallah.
Ariwo nìkan sì máa pa ló tẹ́lọ̀ lọ́rùn.
Allah.
Níbi ariwo yẹn náà, àwọn màlàíkà tí wọ́n ti wá dóde yìí, wọ́n dóde yìí lọ́dún kìíní, wọ́n dóde yìí lọ́dún kejì, wọ́n tún wá dóde yìí lọ́dún kẹta.
Hayakum Allah.
Bí bàbá Nàkíbù bá ti yọ lọ́ọ̀kẹ́ báyìí, ẹ máa wò pé màláíkà Jìbìrìlù níbọ̀.
Allah.
Ọdún kìíní àárín l'Abẹ́òkúta, ọdún kejì àtúrí l'Abẹ́òkúta.
Hayakum Allah.
Tí bọ́dún kẹta rè àbí?
Bẹ́ẹ̀ni. Ah.
Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, ọdún tó ń bọ̀ á wà rí i.
Àmín ya Allah.
Èmi fúnra mi máa wá mọ́tò yẹn ìwà fi gbé. I will drive the motor by myself.
Adama Allahu hayatahu.
Wọ́n ní sóyìn gángan kò gbọ́dọ̀ gbọ́ òyìnbó tí mo sọ ìgbọ́n lòun fẹ́ correct mi.
Hayakum
Nǹkan ó ṣe. Bàbá Nàkíbù, ẹ dákun. Mo ní àbákan ní máa gbọ́ Abdul Mumini ẹ̀yẹ́ mo ti máa drop náà nù. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ, àkókò ni ò sí mọ́. Àmọ́ lórí ibi tá a wà ẹ́ náà la wà. Àgbẹ̀sẹ̀ kò ń bẹ̀.
Hayakum Allah.
Nǹkan kan ò lè já. Bàbá Nàkíbù. Ah. Bàbá ìjọba ti kọjá báwùn.
Ṣéwù.
Odindi transformer ńlá ni.
Hayakum Allah.
Àwa mú bẹ̀ ni. Amú bẹ̀ ni. Kẹ́ni gbogbo ayé náà wà mú bẹ̀. Ṣé fíùsù tiwa tá a ti bọ́ tẹ́lẹ̀? Ṣé ẹ fẹ́ fàyọ fún wa ni?
La ilaha illallah. Anna ta'ata tajma'una.
Ṣé bẹ́ẹ̀ kọ́ dé àwọn bàbá bàbá ńlá wa tí wọ́n ní kọ́ lára yín náà ni wọ́n lò?
Allah, anna ta'ata tajma'una.
Nínú tí ẹ gbọ́ gbogbo àwọn bàbá tó ti kọjá ní láti jẹta àná, mi ò gbọ́ kí wọ́n ní wọ́n kọlu ra wọn rí. Mi ò gbọ́ rí. Bó bá tiẹ̀ wá Wọ́n bá kọlura wọn kò wá hàn, àbí bẹ́ẹ̀ kọ́?
حياكم الله.
Ṣùgbọ́n gbogbo ayé mọ bàbá Nàkíbù.
أدام الله حياته.
Tó sì dájú pé ọdọọdún àwọn mọ̀lẹ́kà tí wọ́n pàdé yín táyé ò rí nì.
لا إله إلا الله.
Wọ́n àyè má wàá pàdé yín lọ́dọọdún.
حياكم الله.
Nígbà tí wọ́n bá rí yín náà ni wọ́n tún padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
الله. أن طاعة تجمعنا.
Ibẹ̀ náà la sì dúró sí, àbí bẹ́ẹ̀ kọ́?
حياكم الله.
Ẹnu ẹnìkan ò gbà kólóhùn lanu yóò bu àwọn àgbààgbà tiwa.
حياكم الله.
Kí ẹ lóun fẹ́ bú bàbá ṣé Nasiru Kabara, kí ẹ lóun fẹ́ bú bàbá ṣé Amadu Fáyé Nasalati, àbí kí ẹ lóun fẹ́ bú bàbá Ọlọ́run gbọ́.
رضي الله تعالى. رضي الله تعالى عنه. سباب العارفين ففي خسرون.
Ó bá jẹ́ pé sùúrù yẹn bá ka téèyàn mọ̀ràn wò, gbogbo ẹni tí bá bú àwọn àgbàlagbà yẹn téèyàn lè mú mọ́ra láì ní fèsì. Síbáàbù la àrífín náà la.
ففي خسرون.
Èèyàn ò ní bùkánú gbogbo àwọn bàbá yìí kó má ṣòfò.
ولا تفعل بسب الآسفياء.
Gbogbo ìyún la ìyún ló jẹ́ ká dìde ká máa sọ dáńsọ yìí. Látàfọ̀ àlè.
بسب الآسفياء.
Ẹnu orí ẹ bá dàrú tí ò dà kan mọ̀ nípa àwọn ẹni Ọlọ́run.
لا إله إلا الله. وفي شتم ولي الله سخط.
Kò ní sẹ́nìkan tí ó lanu tí ó bu àwọn àgbàlagbà.
سخط.
Sódò tí bínú Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ lé lórí.
إلى من تاب إلى الله سريعا. إلى من تاب إلى الله سريعا.
Ó ń tọ̀ ń bá mọ̀ wá rẹ̀ kẹ́mi tó kú ọ̀la rẹ̀ àbí kó tètè àrònú kú wàdà ní kíákíá.
حياكم الله.
Ẹ̀yin bàbá wa Sàláàtì, ẹsẹ̀ yín pé báyìí. Ẹsẹ̀ yín pé.
الحمد لله.
Ọkàn ṣe àlùkà balẹ̀ tí ó dà. Èmi ò mọ ibi tó kàn yẹn ti ń balẹ̀ báyìí. Ẹ wo bí ṣé àlùkà ṣe jòkó.
الله حياته.
Pẹ̀lú fọkànbalẹ̀. Ọmọ ẹ̀gbá náà ní sì máa ń ṣe bẹ́ẹ̀.
Allah. Ṣéwù. أدام الله حياته.
Ẹ dákun, gbólóhùn mi náà nù ni.
حياكم الله. أن الطاعة تجمعنا.
Ẹnìkan ò lè gbé ètè tòkè kó fi lu tí kó wá lọ kó fẹ́ sọ yọ̀bọ̀yọ̀bọ̀ pẹ̀lú àwọn aṣíwájú wa, yóò ṣòfò.
حياكم الله.
Ó nísìnyí ọ̀dọ́ kankan èmi náà ni mo jẹ mo sọ pé nátúrúkú
تصوف الجاهلية.
Tasawufa naturuku.
نترك تصوف الجاهلين.
Ẹ jẹ́ àfi sófin àwọn aláìmọ̀kan sílẹ̀.
ونعود إلى أصل تصوف.
Ẹ jẹ́ á padà sí ìpìlẹ̀ súfì.
كما ألفينا آباءنا يفعلون.
Bá a ṣe bá àwọn baba ńlá wa tí wọ́n ń ṣe súfì, ẹ jẹ́ á padà síbẹ̀ káwa náà lè ká lè látúbọ̀ tán rí. Subhana rabbika.
وبالعزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.